Orúkọ mi ni Evangelist Adéifá Ìwàlẹ̀sìn. Ẹ ṣé o. Ṣe rí bí ẹyẹ bá ṣe fò la ṣe máa ń sọ̀kò ẹ̀. Ohun tó bí evangelist kì í ṣe pé bóyá mo rí láti ibì kan. Èrò inú mi ni tó dọ́pọlọ tó gbanú ọ̀rọ̀ mi jáde. Ìgbà tí mo jókòó pé àwọn tí wọ́n ń ṣe ìjíhìnrere nílànà ti Christian, wọ́n ń pe àwọn ní evangelist, evangelism. Gbogbo kínní náà tá a bá ní ká wo ohun tí ń jẹ́ èdè, àyálò èdè tá a bá kì í bọnú ara wọn, gbogbo ẹ̀ náà máa nítumọ̀, a máa pàrójẹ káfíìrò kúnrò kí gbogbo ẹ̀ kó lè bá a ṣe dódídí. So mo dẹ̀ wò pé instead ẹ̀fà táwa fi so káyọ̀ ẹ̀fà yẹn pé ká dẹ̀ fi ifá sí. So ifá làwa ń evangelize fún ayé láì jẹ́ kán mọ̀ túmọ̀ ẹ̀. Àwa ni evangelist tá à ń sọ̀rọ̀ ifá yẹn láti jẹ́ kí wọ́n mọ̀ pé ìjíhìnrere táwa ń sọ o nípa ti ifá ni, kò ń ṣe nípa ti Bíbélì tàbí ti Quran. So ó ṣeé ṣe bóyá kálẹ̀ lómi lọ́la kó náà máa jẹ́ Qurangelism, Bíbélìngelism. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí èrò ti tèmi, nígbà tó orúkọ yẹn tí èsì ti ṣe jápátá, kì í ṣe forífọ́gò, kì í ṣe jákọ́mú, mo rí i pé ohun tí mo lè jẹ́ tí mo dẹ̀ lè rí defend ni ló jẹ́ kí n máa jẹ́ pé evangelist, tá a tún lè kọ́ pé evangelism. So bó ṣe jẹ́ nìyẹn o, bàbá mi. Lójú wa ìyàtọ̀ ń wà ní ojú Olódùmarè tó jẹ́ adẹ́dà, kò sí tí ń yàtọ̀, lójú ènìyàn ló ti ń yàtọ̀, nítorí pé gbogbo ohun tó Olódùmarè dá, ẹ̀dá kan ń pò òyì rẹ̀ ni, ẹ̀dá ń pò òyì rẹ̀ ni. Ọlọ́run mọ̀ pé ó máa yé wa, ṣùgbọ́n kò tí ì yé wa. So níwọ̀nba àgbà tó ti dá pé kinní yìí ó máa yé wọn, ó ti yé Ọlọ́run pé ó máa yé wa, ó ń yé wa sí lójoojúmọ́ ni. Torí pé ńgbà tí kinní tó máa bàjẹ́ ní nǹkan bí 100 ọdún sẹ́yìn, ó ń bàjẹ́ díẹ̀ díẹ̀ ni. Ète àti èròǹgbà tí wọ́n lò láti bàjẹ́, ìgbà tí ẹ mọ̀ pé parọ́parọ́ tó bá parọ́ débì kan, èrò á pin. Làwọn àgbàlagbà kò sì ságbà kan bí ifá kan náà ló sọ bẹ́ẹ̀, ó ní bírọ́ bá lọ lógún ọdún, ìjọ kan ṣoṣo òun lòtítọ́ máa bá. So òtítọ́ ló ń bá irọ́, ló fi ń dàbí ẹni pé lójú wa, kíní yìí ń gbòòrò sí o, kíní yìí ń ṣe wá o. Ṣùgbọ́n bàbá ní parọ́ fúnra wa níbi tí ṣẹ̀ṣẹ̀ dé lénìí, òye ó ti ń yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú dídára sí ìyàtọ̀ fún bí ó ti bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Torí pé gbogbo nǹkan la ti fọwọ́ bàjẹ́ kàn. Ṣé lórí ìdílé ni? Ṣé lórí gbogbo ìrìn àjò ni? Ẹ̀yin ẹ wo gbogbo ìdílé kọ̀ọ̀kan, òun ló ní DNA test wọn tí wọ́n ń ṣe. Tẹ́ pé wọ́n ní wọ́n ń ṣe kí pé bóyá gbogbo ìta àṣẹ ń kówó lé lórí nìyí. Wọ́n ní DNA test wọn tí wọ́n ń ṣe. Ìdílé mi wà tẹ́ pé tí wọ́n bá bí ọmọ àlè, irú ọmọ bẹ́ẹ̀ ò ní pọ́jọ́ 7. Kí ló tà ṣe ń kówó lérí àjò kan pé ẹ bá ń yẹ blọọgù ẹ̀ pé sẹ́mi ni mo bí sí. Àwọn ìdílé mi wà tẹ́ pé tó bá jẹ́ pé ọmọ wa ni, ẹ ju ọmọ yìí sínú omi, tó bá jẹ́ pé ọmọ tiwa ni kò ní kú. Àwa iná ńlá ni gbogbo ẹ̀. Ìdàgbàsókè ń dé bá ṣẹ̀ ṣe díẹ̀díẹ̀, kọ́nà ń jẹ́ kó dé bá débi pé ó máa yé wa, tá a fi lè máa ṣe àmúlò rẹ̀. Torí pọ̀pọ̀lọpọ̀ nǹkan láti bastardize, láti fọwọ́ bàjẹ́ kàn, ó ní ò wúlò mọ́. Ṣùgbọ́n ní ọdún 10 sí àkókò tá a wà yìí, ìdàgbàsókè ń dé bá lójoojúmọ́ lòye ní yé wa. Ẹ ṣe ṣe rí tí kì bá ti ṣe òwe àgbélẹ̀rọ, tó bá jẹ́ pé òwe tí ó jẹ́ òwe àwọn àgbàlagbà ni, inú Ifá ìní gbogbo tí ń jẹ́ òwe wà. Nígbà tí mo fẹ́ rán kẹ́ ẹ rán mi létí òwe kan ni o, ẹ bá rán mi létí òwe kan, bóyá máa mọ bí mo ṣe máa mú ní àjò yẹn lọ. Tá a bá sọ̀rọ̀ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́, Ifá ọgbọ́ mo mọ fẹ́ o, ṣùgbọ́n àti bí mo ṣe wà yìí, àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́.
Mo fẹ́ rántí òwe kan ní o ṣe pé inú àwọn àgbélẹ̀rọ ọ̀rọ̀ tá a lérò pé bóyá àwọn àgbà ni wọ́n máa fi ń dápara ẹni ká máa sọ pé ọba bí Ọlọ́run kò sí. Ọ̀rọ̀ Ọ̀fà ni sà, ọ̀rọ̀ Ọ̀fà ni. So nítorí ìdí eléyìí, gbogbo òwe tá a bá pa, Ifá ló ń pòwe. Ní àwọn bàbá wa ṣe sọ pé Ifá ló lè sọ túmọ̀ o, Ifá ló lè sọ túmọ̀ o, bọ́rọ̀ bá di gàgà, bàbá tú bí ọba tú, Ifá ló lè sọ túmọ̀ o. Ohun tá a lè fi tú ọ̀rọ̀, tá a lè fi de ọ̀rọ̀, Ifá ni. Òun ló máa yànnàná ọ̀rọ̀ nígbà tákòókò ọ̀rọ̀ tó bá tá a bá rí pé ẹ̀ ń lẹ̀ káàárọ̀ òjíire, ọ̀rọ̀ àwọn àgbà, ọ̀rọ̀ àwọn àgbà, kò sí nǹkan kan tí ń jẹ́ ọ̀rọ̀ àwọn àgbà, àgbà alẹ́ ebo. Ṣùgbọ́n nítorí pé ẹ̀sìn tá a gbà ó jẹ́ ohun tó ń tì wá lójú, látojú ló ti ń tì wá dẹ́nu láti jẹ́ ká sọ pé ọ̀rọ̀ Ifá sọ pé bẹ́ẹ̀. Ó yẹ ká máa sọ bá a ṣe máa ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Bíbélì sọ pé, ọ̀rọ̀ Kùránì sọ pé. Ṣùgbọ́n nítorí pé a ti gba àwọn ẹ̀sìn yìí, wọ́n ti jẹ́ kó yé wa pé gbogbo ohun tá a bá ń sọ nípa rẹ̀ àìdá ni. So la fi máa ń sọ pé ọ̀rọ̀ àwọn àgbà. Bàbá wa bí ẹni tó sọ̀rọ̀ pé ọ̀rọ̀ àwọn àgbà, ká birú ẹni bẹ́ẹ̀ pé àgbà alẹ́ ebo. Kódà bẹ́ẹ̀ bá sọ pé bàbá mi ni máa sọ bẹ́ẹ̀, níbo ni bàbá rẹ ti gbọ́? Tí bàbá abá tó bí bàbá rẹ̀, bàbá náà tó ń tàn sọ, níbo lòun náà ti gbọ́? Gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́, tá à ń sọ yìí, a ó rí i pé ńgbà tá a bá sọ títí débì kan, ní tí wọ́n sọ ni pé ibi tí ọ̀rọ̀ náà pín sí lọ́dọ̀ Ifá, Ifá làgbà, òun ni àgbà eléyìí tí ń sọ̀rọ̀ tá à ń rí fásì pé ọ̀rọ̀ àwọn àgbà nílẹ̀ káàárọ̀ òjíire, Ifá làgbà yẹn. Ó ti wà létò. Àwa la jẹjẹkújẹ la mújẹkújẹ mọ́, la ṣèṣekúṣe la múṣekúṣe mọ́. Àwa là ń ṣe bálábù láti ń ṣèrégbè pẹ̀lú gbogbo ìrìn àjò lójọ́ dàbí ẹni pé bóyá ìrìn àjò yẹn ń bàjẹ́, nítorí pé bọ́lódùmarè ṣe fún wa, òun náà ló fún àwọn ìran míì. Àwọn ìran míì sì gbé tiwọn dání, wọ́n gba ẹ̀sìn, wọ́n gba àṣà tàbí ìṣe wọn, wọ́n sì jẹ́ kí ìṣe wọn bàjẹ́. Kódà ẹ rí i pé nílẹ̀ káàárọ̀ òjíire gan, àmì nílẹ̀ Nàìjíríà wa, ọ̀nà mẹ́ta la fẹ́ pín wa sí: Ìgbò, Haúsá àti Yorùbá. Ẹ lè fi tí ń jẹ́ ẹ̀sìn pé bí àwọn ìran míì ti gba ẹ̀sìn, wọn gbà sáwọn lọ wọn. So ẹ máa rí wọn tí wọ́n máa lọ sí church, wọ́n dẹ̀ máa ṣe bọ́dí sáwọn, because wọn gbogbo tí wọ́n gbà mọ̀ pé kódà lẹ́kìtì ń bẹ̀ yẹn, ẹ lè bá wọn fòṣà ṣeré. Kò sí ibi tí bí Èkìtì bá re church tó lọ tó lọ tó bọ̀ tó lọ tó bọ̀, kò lè fòṣà bàbá lé ẹ̀ ṣeré o. Ló ṣe jẹ́ pé ní side Èkìtì side, àwọn church kan bẹ tẹ́lẹ̀ bá mẹ́ tí wọn bá ti fààyè gbá pé mo lọ church, mo bọ̀ sà aláyé wa ò lè dúró sádùúgbò wa o. So ìní pé ètò Olódùmarè ni ó ti wà bẹ́ẹ̀. Ṣe rí bí àwọn tí wọ́n jẹ́ Christian tí wọ́n bá sọ pé àwọn ní Jésù, ẹ rí i pé kì í ṣe Jésù nìkan ni wọ́n ní o. Bí wọ́n ṣe sọ pé àwọn ní Jésù làwọn míì ní Jehovah, báwọn míì ṣe ní Jehovah làwọn míì ní Yahweh, báwọn míì ti ń pe mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ẹlòmíì dẹ́ ń pe tọ́ pé Mary ìní tiwọn. Bóníkálukú ṣe ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ rèé, ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú ọgbà láti déwájú tẹ́. Kò sí gbogbo ń tà ń ṣẹ̀sìn fún nítorí kóníkálukú lè mórí bọ́ nínú iná tá à ń sọ pé ń bẹ lóde ọ̀run ní ṣé náà ń bẹ ń bẹ. Babaláwo ọmọ kú o, àlùfáà ọ̀rọ̀ ọ̀run, wòlíì ọmọ kú o, Séráfù ọ̀rọ̀ ọ̀run, òtítọ́ lẹ̀ ń sọ lótìtọ́ o, wípé náà ń bẹ níwàrún ṣe bọ́lọ̀ òun lọ́mọ ẹ̀ ńlọ́mẹ́ni ṣe tí ọwọ́ náà. Oníkálukú ní sànà kó mórí bọ́, kó mórí bọ́, kó mórí bọ́, ṣé náà ń bẹ lọ bọ́lọ̀ bá dáná, ta ló dáná fún? Gbogbo àwọn ìrìn àjò yìí a ti fi sọ́dì bẹ̀rù síra wa lọ́kàn. Ọlọ́run dá mi, àwa dáná nítorí mi ṣá. Ẹ jẹ́ ká gbé ìrìn àjò a sọ̀rọ̀ púpọ̀ mbẹ̀. Now, bí ẹ̀sìn kọ̀ọ̀kan ṣe ní tiwọn, méjìlélẹ́dá kan tí ń bẹnu ẹ̀ tí ń jẹ́sìn pọ̀, ṣùgbọ́n nílànà ti ìṣẹ̀ṣe, àwọn irúnmọlẹ̀ ta ní pọ̀, àwọn ìránṣẹ́ ta ní ó pọ̀. Bíná bá kú yóò fẹ́rù bojú, ọ̀gẹ̀dẹ̀ bá kú yóò fọmọ ẹ̀rọ pọ̀, bólóyè bá kú yóò fọlóyè sílẹ̀ kan lọ ni. Òjíṣẹ́ ò sí láyé mọ́, àwa tá à ń jẹ́sẹ̀ náà rí, àfi ká jẹ́sẹ̀ lọ́nà tá a fi bá ìyọ̀nú àwọn tó rán wa níṣẹ́ pàdé, kọ́mọ̀ bá sì jẹ́ pé ìbínú wọn ló máa jẹ́ téèyàn. Ọ̀rúnmìlà ìránṣẹ́ ni, Akẹ́yìndé gbẹ̀gbọ́n ni nínú àwọn òrìṣà yìí. Kódà pàápàá jùlọ bí wọ́n bá ń pè ní akérèfínúsọgbọ́n, òpìtàn Ifẹ̀, gbogbo orúkọ yòówù tó bá wulẹ̀ ká pè é, òun la fi iṣẹ́ náà rán. Òun ló máa dáfá lára, á dáfá jèrò, á dáfá wárangún. Kálára àtàjèrò wá táràngún tó dé, ń dá fÓdùduwà, ó máa dá fọ́bàtálá, á dá fún Ògún, á dá fún Ọ̀ṣun. Gbogbo orúkọ tá à ń dá sílẹ̀ yìí, Ọ̀rúnmìlà lẹ́nì tí ń dá fún gbogbo wọn. Ìmọ̀ dá wọn ló ṣe jẹ́ pé òun ni ẹni tá a gbà gẹ́gẹ́ bí number one symbol, tó jẹ́ pé tabarọ́ lọ́bàtálá tí bá sọ pé ẹ̀hún ṣe babaláwo àbọ̀hún kò sí tọ́ka wọn pẹ̀lú fáwọn, bí ìgbọ́ jẹ́ pé ìmọ̀ rẹ̀ ó sì tún kéré ni. Ọlọ́bàtálá lè gbọ́fá, ṣùgbọ́n yóò dìpọ̀ Ọbàtálá rẹ̀ mú, torí pé ohun tó máa fìdí ìtàn Ọbàtálá múlẹ̀, ẹsẹ̀ Ifá ni àti gbogbo nǹkan yòówù tí ń bẹ nílẹ̀ káàárọ̀ òjìrè. Tá a bá ń béèrè pé kí wọ́n á ní ìyàtọ̀ tí ń bẹ láàrin Ọ̀rúnmìlà àti Odùduwà, Ọ̀rúnmìlà òjíṣẹ́ ni, Odùduwà òjíṣẹ́ ni. Ọwọ́ lọ́wọ́ ọ̀tún, ọwọ́ lọ́wọ́ òsì. Iṣẹ́ tó Olódùmarè wá ránwọ́ méjèèjì ó yàtọ̀ síra wọn. Ìkan la fi ń jẹun, ìkan la fi ń ṣàǹdí lọ́dọ̀ ẹnìkan. Èyí tá a lérò pa fi ń ṣàǹdí yẹn lẹ́lòmíì fi ń jẹun lọ́dọ̀ tiẹ̀, tó jẹ́ pọ́wọ́ ọ̀tún ìlú máa máa ṣe. Iṣẹ́ tá a rán gúnugún kó jẹbọ ní ta kàlàǹgbò ní kó jẹ òkú èèyàn. Ọ̀rúnmìlà ká dá kátù káyé rójú, kígbà tẹ̀rọ̀ kígbà rọrùn, ara iṣẹ́ tọ̀rúnmìlà tó wá sí láyé nu. Afọ́dùdùà náà níṣẹ́ títí ẹ̀. Akin ọ̀run ni, jagunjagun ni, ẹni tó jẹ́ pé Olódùmarè náà rán òun náà láti wá ṣe àgbáálẹ̀ wa nílẹ̀ káàárọ̀ òjíire ni. Kódà akitiyan Odùduwà nígbà tí ń bẹ láyé, òun ló jẹ́ ká máa gbé bí ara wa bá a ṣe ń sọ̀rọ̀ yìí, torí pé nígbà tí èdè dàrú, tó jẹ́ pé Èkìtì ń sọ tiẹ̀, Ìjẹ̀ṣà ń sọ tiẹ̀, ìran kọ̀ọ̀kan wọ́n ń sọ, ẹ̀yà kọ̀ọ̀kan wọ́n ń sọ èdè tiwọn. Ìgbìyànjú Odùduwà nínú ká lọ ká bọ̀, arìnrìn àjò ni, tó jẹ́ pé gbogbo bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ ló sì ń ṣe ìgbìyànjú. Nígbà tó dẹ̀ dé, ó di ènìyàn tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀, Èkìtì á gbọ́, Èkìtì á gbọ́fẹ̀, Ifẹ̀ á gbọ́, Ìjẹ̀bú, Ìjẹ̀bú á gbọ́ Ẹ̀gbá. Gbogbo èdè tí wọ́n sọ yìí, ó jẹ́ kó yé wa pé nítòótọ́ ànìkámọ́sọ èdè wa. Ẹ rí i pé bí Ìjẹ̀ṣà bá ń sọ̀rọ̀, ó lè jẹ́ pé Ìjẹ̀ṣà nìkan ló máa gbọ́. Bí Ifẹ̀ bá ń sọ̀rọ̀ láàrin ara tí wọ́n bá ń sọ òríjínà Ifẹ̀ yẹn, ó ṣeéṣe kó jẹ́ pé Ifẹ̀ nìkan ló máa gbọ́ èdè yẹn. Ìyẹn ni pé wọ́n ti wọnú jìnlẹ̀ jìnlẹ̀ èdè yẹn lọ nìyẹn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Ifẹ̀ tí ń sọ èdè yìí kan náà ló máa tún sọ èdè Yorùbá tí gbogbo wa tá a máa tún gbọ́ káàkiri pé ń sọ̀rọ̀. So bí ẹni bẹ́ẹ̀ bá wá ń sọ̀rọ̀, tó bá ti wá wọnú ìjìnlẹ̀ èdè Ifẹ̀, wọ́n ní, "Ah, bàbá ẹ̀ ti médè jìnnà o, kò yé wa mọ́ o." Ẹ ti rí bẹ́ẹ̀. So àwọn nǹkan wọ̀nyí ní gbogbo ohun tó wà nínú ara wọn. Ẹni tí wọ́n bá sọ pé Ọ̀rúnmìlà òpìtàn Ifẹ̀, ẹ jẹ́ kí n jẹ́ kí kinní kan kó yé yín bàbá. Ọ̀rúnmìlà kò kí ń ṣe òpìtàn Ifẹ̀ nìkan, òpìtàn ayé ni. Á pìtàn Ẹ̀gbá, á pìtàn Èkìtì, á pìtàn gbogbo ohun tí ń jẹ́ ayé, gbogbo ohun tí ń bẹ nílé ayé pátá. Ọ̀rúnmìlà á pìtàn rẹ̀ pé ńgbà ìbáyìí lè yí sẹ̀, pé n tẹ́lẹ̀ ìfi ń jẹ́lẹ̀ lélẹ́yìí ni ló ṣe jẹ́ pé olórin kan kọrin kan nínú orin rẹ̀, ó ní ẹgbọ́n sọ́gbọ́n ti tún wà láyé Ìsẹ́yìn, ọgbọ́n àtijọ́ òun là ń yá lò ó. Kò sí nǹkan tó jẹ́ tuntun, à ń mú látara tìjọ́ òun ni. So ẹnì tó lè pìtàn, ìdí tí a ṣe fi sọrí Ifẹ̀ pé òpìtàn Ifẹ̀, nítorí pé Ilé Ifẹ̀ ní gbogbo ohun tí ń jẹ́ ilé ayé ti bẹ̀rẹ̀, tó ti fẹ̀ títí tí tó fi fẹ̀ débi tó fẹ̀ délé ni. Ìfẹ́ rẹ̀ òun náà ló tún ta kọ́sọ́, ló tún dé òkè òkun. Ó ní bó ṣe bí ti fi bẹ́ẹ̀ ni, torí pé inú tá a fi mọ̀ pé Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, ọ̀gbẹ́ni jókòó síbẹ̀ yẹn, ẹ̀yìn àìmọye ìwé tó ti fi hàn pé láti kinní kan ni a ti ṣẹ̀ wá, láti kinní kan kan ni. Kí ló dé tó fi jẹ́ pé nílẹ̀ Áfíríkà nìkan lomi ọ̀sà wà? Omi ọ̀sà ò sí lókè òkun, kò sí ní any other part of the world lẹ́yìn Áfíríkà.
Kí ló tó fi jẹ́ bẹ́ẹ̀? Ó ní n tó bí ara àpẹẹrẹ àwọn ìrìn àjò nìyẹn. Ṣùgbọ́n nínú ìsáwó lọ sókè òkun, gbogbo ìrìn àjò náà tún fúnra ẹ̀ ní sàmì la ṣe ń rí ohun ìtọ́ka sí. So tá a bá sọ pé Ọ̀rúnmìlà òpìtàn Ifẹ̀, kò kí ń sòpìtàn Ifẹ̀ nìkan, òpìtàn ayé ni. Ṣùgbọ́n nítorí pé Ifẹ̀ jẹ́ orírun la ṣe fi sọrí ẹ̀ pé Ọ̀rúnmìlà o òpìtàn Ifẹ̀, torí pé nínú oríkì ni. Èmi mọ̀ra mi, Evangelist Adéifá Ìwàlẹ̀sìn. Bí n bá sì ní kí n kíra mi, mo lóríkì Àlàó, lóríkì mi, oríkì mi jẹ́ bẹ́ẹ̀ làwa tún ní oríkì eléyìí tó jẹ́ pé nínú ilé wa alóríkì Àlàjẹ́, a tún ní oríkì ìdílé wa. Tí wọ́n bá fẹ́ kì wá gangan, ọmọ abímbésù ni wá, ìwàlẹ̀ òpó, aráàlẹ́ Ọ̀yún, ọmọ rírí tí mọ́ máa sọ ọ́ wọmi, ọmọ èṣù ni wá, ọmọ èṣù lé èṣù oko. Ara oríkì wa nìyẹn nínú oríkì wa. Tó bá wá jẹ́ pé nínú oríkì Àlàjẹ́ àwọn bàbá wa ni, ó tún fẹ́ẹ̀ pín sọ́nà bíi méjì. Àwọn bàbá ni a máa tún kì ní ọmọ Fáyínká Àṣàmú, òróyìnbó kárá Ọ̀yọ́, ọmọ Odùduwà nífẹ̀ẹ́. Nínú oríkì bó ṣe tún tẹ̀síwájú, wọn a máa tún kì wá lọ́mọ aníléwé. Bákan náà bí wọ́n bá tún kì wá, wọ́n máa tún kì wá ní ọmọ ọlọ́lá ṣẹ̀kẹ́rẹ́, ọmọ asunkún ẹwẹ́ máa mú péjọ, ọmọ aṣèrìwọ̀ máa mú pòjò lọ́jà lọ́là. Àwa lọmọ olókè kan á náwó sí, bàbá tó náwó sí, èjì ni máa bá ní délé kokoko. Oríkì wa nìyẹn. Kò sì síbi tí wọ́n ti kì kan nínú gbogbo oríkì tí mo dárúkọ yìí tètè mi ò ní nà pé èmi ní ń kì. So ẹni tí ò bá mọra rẹ̀ káwọn náà gbìyànjú láti mọra rẹ̀. Èmi ò ọmọ ẹjọ́ ilé àwíjàre kì í tó tán lẹ́nu, mo mọra mi dáadáa àtúàbà. Níwọ̀n bá àgbà tẹ́mi ti mọra mi, gbogbo ojú tí ń wò mí, mo fẹ́ káwa náà ká lọ rè mọ ara wa. Bákan náà mo sì ń jẹ́ kó yé gbogbo ayé pé iléeṣẹ́ tó ń gbé ọ̀rọ̀ yìí jáde, Ifá ni Jíngí, a máa mú jáde o. Iléeṣẹ́ yìí, gbogbo wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà, ẹ jẹ́ ká lọ rè máa pé wò ní wìtì wìtì gbogbo every channel tí wọ́n bá gbé sí Ifá ni Jíngí. Gbogbo tí wọ́n máa ń gbé jáde kò kí ń ṣe ọ̀rọ̀ tí ò dá o. Lórí tàṣà ni, lórí ti ṣẹṣẹ, lórí ti ẹ̀sìn ni, lórí ti gbogbo ohun tí ń jẹ́ ìṣẹ̀ṣe wa ni. Gbogbo tí wọ́n máa ń gbé jáde pátá, òtítọ́ ọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ tó jẹ́ pé wọn ò ń sì figbá kan bọ̀ kan nínú. Ṣé àmọ̀ pé bẹ́ẹ̀ ni yóò ṣe mí ní sọ pé ó ṣeun, bẹ́ẹ̀ ni yóò ṣèyàn mí ní sọ pé ó ṣènìyàn, mi ò figbá kan bọ̀ kan lórí o. Ifá ni Jíngí, ẹ jẹ́ ká máa wò wọ́n. Bá a bá ti ń gbọ́, ká tó máa tún ṣí ẹ̀, ká máa tún jẹ́ kẹ́lòmíì máa tún gbọ́, nítorí pé ohun tó bá dára fétí kì í ṣe fẹ́nìkan láti gbọ́. Á tú àbá fún iléeṣẹ́ náà, kò ní í bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé.